الله الأدبي المرشد العام لجماعة أنصار الإسلام لفضيلة الشيخ محمد الأول، لفضيلة الشيخ محمد الأول أموكو، تغمده الله برحمته، آمين. سلام من المولى العظيم مكمل عليك يا شيخي محمد أول، فريد كآلاف محمد أول.
Èèyàn kan bí ẹgbẹ̀rún èèyàn.
نعما ربنا أنت أكمل.
Wọ́n rà má pẹ́ ẹsẹ̀ mọ̀lídìí ló mú ko ọlọ́ọ̀dì ní ẹ̀ nínú ìgbìkọ̀jà mọ́.
وأبكي وقلبي قال لا تبكي إنه لفي جنة الفردوس بالأمن يجزل. هويت مقام الأولياء تصوفا.
Àfa Muhammadu Awal o ti bọ́ sípò àwọn wà níyì Ọlọ́run.
بحب النياس المرشد المتفضل.
Onífẹ̀ẹ́ sí Sẹ́wọ̀n Ibrahim Niass.
بسر صلاة الفاتحية قد هوى جميع المزايا والعطايا المكمل. لقد صرت بالتقوى مناهج يقتدى وصرت إمام الكون.
Ìbẹ̀rù Ọlọ́run ṣé Muhammad. Ọ̀sọ̀ ẹ̀dá síwájú gbogbo ayé wọn kọ́ sí pé mí náà fẹ́ dàbí bàbá yìí.
طليق المحيا ذو البشاشة لين.
Ọ̀rẹ́ mi ṣé Muhammad Rabi ẹkú sùúrù.
العالمين المجمل.
Àṣẹyìn náà mọ̀ tẹ̀lé.
كريم أجل لقدري شئتك شائع مع ظلمات الجهل بالحق يعدل. وأنت لشيخ الوقت برهام سره وماؤك صافي.
Ibi tó dé ni.
للوراء أنت من
Ọ̀sẹ̀ tí bọ̀ yìí ẹ gbọ́ lórí kásẹ̀tì gbogbo àgbáyé.
مريد مثل التراب، مريد مثل الترب من غير عدة، وفي علمي كل الورى يتألل.
Insha Allah. Àbábra wúfi alábàálì èmi sí.
أسوة الحسن الوكور محقق وتهي الدجى بالنسك يا شيخ أول. وارثي مدير الشيخ ترى على البلاء وعيني على هذا الجوى تتكحل. خليفة مولانا محمد أولي وكاك إله العرش لا تتأول. وأزيك يا إسحاق خير الخليفة.
Ìsákùnádà lóbẹ̀ ndébẹ̀.
أكرمكم الله.
Àlífà sẹ́wù sáka ndé dúró.
وأزيك يا إسحاق خير الخليفة بموت فريد العصر شيخ مبجل.
Bá ń wí dáadáa. Ẹni tí ń wí náà ni.
صديقي صديقي أديبايو.
Ṣé Muhammadu Rabi, ṣé Muhammadu Rabi dó.
كثير.
Ẹ̀ndẹ́lẹ̀ ẹ̀ndẹ́lẹ̀ dákun dúró.
أكرمكم الله. صديقي.
Amẹ́ríkà láti pàdé gbẹ̀yìn.
أكرمكم الله.
Amẹ́ríkà ẹni pé Chicago kẹ́ńgbẹ̀ yìí, Chicago láti pàdé gbẹ̀yìn báńkì.
صديقي أديبايو محمد رابع كثير النهى.
Ẹ kú sùúrù.
أرثيك يا متفضل وشاعركم عبد الرحيم أمينكم خديم لمولانا كمال مكمل، خديم لمولانا كمال مكمل. صلاة سلاما للنبي وآله وأصحابه ترى وللرسل أول، وأصحابه ترى وللرسل أول.
Ẹ jókòó lẹ̀. Àlífà, ẹ jókòó lẹ̀. Mo wí bẹ́ẹ̀, mo bẹ̀ yín, ikú ò ṣe é sá fún.
Sayyidina Umar.
Radiyallahu ta'ala.
Òòkà tí ń fi sọ́wọ́, òòkà rẹ̀ tí ń fi sọ́wọ́, ntọ́kọ̀ ọbẹ̀ ni káfá bil mawti wa'izan.
Akramakumullah.
Kó má bàa gbàgbé kúnjọ kan.
Wallahi law عاش الفتى في عمره ألفا من الأعوام مالك أمره.
Ẹ̀ ń gbọ́. Ẹ̀ ń gbọ́. Àbábọ̀ wúbi. Kò sí mọ́ni, kò sáyè mọ́ni.
Akramakumullah.
Dúró, dákun, dúró.
متنفيها بسكنى قصره لا يعتري الهم طول حياته.
Tí a Sehu Muhammad al-Awwal tó tẹ̀yìn lọ́wọ́ nísìnyí.
ولا نعم.
Nígbà táwọn ń kọ́ lọ́wọ́ nílé, à ń sunkún ni pé bàbá tí gbogbo èèyàn wá ń pè sí lọ́mùkọ yìí náà ni ó sì tán náà nu.
Allahu akbar.
Bàbá tí mọ́tò ìjọba kó tó kọjá àfi kí sì ní ọ̀kárí tẹ́ni ọba fẹ́ lọ ọ̀nà ọ̀fà yóò wá bòmí lọ́njọ́ náà ni.
Allahu akbar.
Sí bàbá náà ni wọ́n ń gbé sórí ẹ̀, wọ́n ń gbé ní kìí sọ́tàn náà nu.
تالله لو علمت ما وراءك لما ضحكت ولا أكثرت البكاء.
Wọ́n ló kú, àmọ́ ìjọ ṣẹlẹ̀ lẹ́yìn rẹ̀ bá ọba ronú sí, ó sunkún lẹ́yìn, ó sun ẹ̀jẹ̀.
والموت فاذكره وما وراءه فمنه ما لأحد براءة.
Bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ lómi bá wá kú tán fábùrọ̀ wúfì. Àwọn mọ̀nyẹ́mọ̀nyẹ́ ní bẹ́ẹ̀ yòókù lẹ̀.
أكرمكم الله. نعم.
Wọ́n sì ti pèsè ju 15 rẹ̀ lò, èmi ò sì máa lò mọ wọ́n bẹ̀ yín afábùrọ̀ wúfì.
أكرمكم الله.
Maliku Abdulmalik, ìkànnì àwọn ọba ilẹ̀ Lárúbáwá, Abdulmalik ni wọ́n pè é. Ọwọ́ ni gbogbo ẹni tí àwọn akọrin tí ń kọrin nílùú ìlú ń báwọn àwọn akọrin tí ń yí lérí kìíní sí tẹ̀ ní Nàìjíríà ń tẹ̀ ń fi mílíọ̀nù pé ní àwọn náà ní tiwọn jọ náà. Inú wọn ni Pàṣídàkù wà, inú wọn ni Jàríìrù wà, àbí ọ̀tún rẹ̀ mi létí, inú wọn ni Àkàtàlù wà.
أكرمكم الله.
Ọwọ́ àpè àwọn mẹ́ta náà, àwọn tó mọ ní kọ ọba ni o. Ọlẹ́yin mẹ́tẹ̀ẹ̀ta tí mo pè yí, ẹnì kọ̀ọ̀kan yín mo fẹ́ kọ́ kọrin kọ̀ọ̀kan, olùkan náà tó bá sì kọ́ kó fi yín rẹ̀ ni yàmúdáhùn náfṣà, kó fi kí rẹ̀ ni, kó má fi kí èmi ọba. Ẹ gbọ́, ẹ̀yin olórin mẹ́tẹ̀ẹ̀ta yìí, ẹnì kọ̀ọ̀kan yín ó kọrin kó fi kí rẹ̀.
أكرمكم الله.
Kọ́mọ̀ fi kí ọba, ẹ̀bùn bẹ tẹ́ gbà.
Ẹ̀bùn ní ọwọ́ agbé owó kalẹ̀ bí ká pé 5 million rihanu làwọn afáǹpẹ̀ rihan. Ó gbé owó kan kalẹ̀ pé owó yẹn náà bá paasi nù yín, òun ló lọ́wọ́ náà. Bàbá wa mọ́kàdàmúlẹ̀ awàl ńgbà tá a wọnú lẹ́nìí, wọ́n ń ka ìtàn lọ́wọ́. Gbogbo ìgbà tí wọ́n ń lọ Mọ́kà àti sẹ́wọ̀n Ibrahim ọlọ́ngbẹ́bẹ̀, èmi wọn ní ní Kùsàsíyà ọdún 52 ní tí ń lọ Mọ́kà, ọdún ó sì di 50 àràfàtọ́ lọ ní gòláyé.
Allahu akbar.
Èmi wọn lájọ wà ní Umar ní bẹ́ẹ̀ Rasul ní Kùsàsíyà lẹ́yìn Jabal Abi Kubais.
Kọ́ mọ bẹ̀ ń wo.
Mo yí lára bàbá wa Muhammad Awwal púpọ̀. Èyí tó wá pa mí lẹ́kún ṣé wùrà bí o bẹ́ẹ̀ yẹn bá bímọ tán, wọ́n wá pé ọmọ rẹ̀ ní ẹ kú sùúrù, ẹ kú sùúrù ọmọ ṣe ìjọ tó bí mi tí ayé bá ti ní ìjọ tó bí mi, èyí tí wọ́n rí ọ̀daràn.
Èyí tí wọ́n kọ́ rí ọ̀dànù.
Gbogbo tí bàbá wa fi rẹ̀ kò sí ìjọ tó bí mi ń bẹ́ẹ̀, dókítà rẹ̀ lọ́gbà yẹn wọn. Ṣéwù Isaac.
Ẹ kọrin, ẹ fi kíra yín, ẹ̀bùn bẹ.
Ẹ kọrin. Àwọn abábọ̀rọ̀ wúvi.
Akramakumullah.
Àwọn akọrin mẹ́ta ni wọ́n, àwọn akọrin mẹ́ta afábọ̀rọ̀ wúvi.
Akramakumullah.
Ǹjẹ́ o gbọ́?
Naam.
Akọrin mélòó?
Àwọn mẹ́ta.
Bí a bá bẹ̀rẹ̀ lọ́dọ̀ àwọn ọmọ akéwú, bẹ́ẹ̀ bá dé láìbìrì bàbá wa lágége, ẹ bá mẹ́ láìbìrì bàbá wa lágége, ẹni tí ó bá kúrọ́ ló kúrọ́ ló kù. Bàbá wa láyé àgbà àti bàbá lágége tẹ̀gbọ́ntàbúrò ni wọ́n.
Allahu akbar.
Kò sì sí nǹkan kan láàrin wọn láyé àfi ń dọ́dà. Ẹni ọba sọ nǹkan mi wọn lọ́wọ́ yọ pàdé.
Allahu akbar.
Bí mo ti máa sigari sí ni Ìtì ń bẹ láàrin babalágége àtàlájà àgbà, èmi nìkan ni mo mọ̀.
Allahu Akbar.
Kèésì ṣèjà. Kèésì ṣèjà, kèésì ṣèjà. Bàbá ló sì wí fún mi pé èmi kódà àwọn irú ńgbà tí ó lọ àwọn sọ́ọ́bà nìyí tí ètí ìdáyé ọ̀jẹ̀ wí bẹ́ẹ̀ kó lè bá a mọ̀ pé mọ̀sàgbà òun wọ́n wá kó lè mọ̀ pé mọ̀sàgbà rẹ ni èmi ò nírun ayọ̀bùn sí Ọlọ́run. Abdul Maliki.
Karamakum Allah.
Èyí tá n pè ní Jarir. Jariru nínú àwọn akọrin, Jariru nínú àwọn akọrin, èyí lè mọ àwọn akọrin tí ń rẹ̀ ní lọ́wọ́ Nàìjíríà nísìnyí bẹ́ẹ̀ bí kí wọ́n búra àwọn yìí náà ni. Ababra wufi.
Akramakum Allah.
Jariru wá jáde ibi tí ń dúró nù.
Naam.
Jariru wá.